to 3.
Láti aago 12 sí aago 3 òru.
Pray this prayer.
Wàá gba àdúrà yìí pé Ọlọ́run o,
God, give me power
fún mi ní agbára
over the power
lórí agbára
of the ruler of the earth.
àwọn aláṣẹ ayé yìí.
Give me the power over the power of the ruler of the earth.
Olúwa fún mi ní agbára lórí agbára àwọn aláṣẹ ayé yìí.
Oh, when this prayer answer, you will be afraid.
Tí àdúrà yìí bá gba ẹ̀rù á bà ọ́.
Because this prayer will work powerfully.
Nítorí àdúrà yóò ṣiṣẹ́ takuntakun.
Power over the power of the ruler of the earth.
Agbára lórí agbára àwọn aláṣẹ ayé.
Second prayer point.
Ìkejì rèé.
Put me into the covenant power of the blood of Jesus.
Olúwa fi mí sínú májẹ̀mú agbára ẹ̀jẹ̀ Jésù.
Put me into the covenant power of the blood of Jesus.
Olúwa rì mí sínú májẹ̀mú agbára ẹ̀jẹ̀ Jésù.
Somebody can borrow the blood. Somebody can borrow the blood, but if you don't have the covenant of the blood, it may not work all the time.
O lè yá ẹ̀jẹ̀, ṣùgbọ́n tó o bá ní májẹ̀mú ẹ̀jẹ̀ yìí, ó lè má ṣiṣẹ́ ní gbogbo ìgbà fún ọ.
Put me into the covenant power of the blood of Jesus.
Olúwa fi mí sínú májẹ̀mú agbára ẹ̀jẹ̀ Jésù.
The last one.
Ìkẹta rèé.
God,
Ọlọ́run o,
rest your power upon me and make it impossible for me to disappoint you.
jẹ́ kí agbára rẹ kó bà lé mi kó sì ṣòro fún mi láti já ọ kulẹ̀.
Rest your power upon me.
Olúwa jẹ́ kí agbára rẹ kó bà lé mi.
Make it impossible for me to disappoint you, God.
Jẹ́ kó nira fún mi láti já ọ kulẹ̀.
These three prayer points is powerful.
Àdúrà mẹ́ta yóò ní ipa gidi.
Because the whole world will soon rise against Christian.
Tí gbogbo ayé tó dìde lòdì sí Kìrìsìtẹ́nì.
Not just Nigeria now.
Kì í ṣe ọ̀rọ̀ Nàìjíríà kan, gbogbo àgbáyé wọ́n fẹ́ bá Kìrìsìtẹ́nì jà.
Global world want to fight Christian. That is the reason for the first prayer point.
Ìdí nìyẹn tá a fi pe àdúrà àkọ́kọ́
And the second one,
àti èkejì.
there's going to be a decree in the midst of 2019
Àṣẹ yóò jáde láàárín ọdún tó ń bọ̀ yìí
upon all the company producing all those consumable things, all the food item. There's going to be a decree from the kingdom of darkness.
lórí gbogbo àwọn àṣẹ máa jáde láti ìjọba òkùnkùn
All the companies producing food, they will command them to put something that will initiate every human being that eats into the kingdom of darkness by one way or the other.
lórí gbogbo àwọn iléeṣẹ́. Àṣẹ máa jáde láti ìjọba òkùnkùn sórí gbogbo iléeṣẹ́ tó ń ṣe ohun jíjẹ.
That's the reason for the second prayer point that need to do with the blood of Jesus.
Ìdí nìyẹn tá a fi pe àdúrà kejì yẹn tó ní ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
I think you understand what I'm saying.
Ṣé òye ohun tó ń sọ yí ọ?
Great tribulation is coming soon. That's the reason for the first one.
Ìpọ́njú ńlá ń bọ̀. Ìdí nìyẹn tá a fi pe àdúrà àkọ́kọ́.
Second one is global initiation.
Èkejì nítorí ìfaniwẹgbẹ́ òkùnkùn káàkiri àgbáyé.
Global initiation.
Ìfaniwẹgbẹ́ òkùnkùn káàkiri àgbáyé.
Either you eat chicken, oh, you eat rice, oh, you drink milk, oh, you drink tea, oh, whatever.
Bóyá ó jẹ́ àbómú wà
So far you swallow even water, initiation.
bó jẹ́ omi ló mú wọ́n fà ọ́ ẹgbẹ́ òkùnkùn.
Because Lucifer promised that when Jesus Christ appear in rapture, no single soul will go.
Torí Luciferi ó ti ṣe ìlérí pé nígbà tí Kristi bá fara hàn
And they now discover is closer. They now, in the middle of 2019, the decree will come up.
ní àárín méjì ọdún tó ń bọ̀ yìí, àṣẹ yìí á jáde.
And this thing will be a chemical for production, preservation.
Èyí á dẹ̀ jẹ́ bí ohun olóró nínú ibi tó ti ń ṣe é pé kó máa dáàbò bo nǹkan.
Even the people working in the company will not know that it's a chemical for initiation.
Àwọn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ìpapọ̀ wọn ò ní mọ̀ pé wọ́n fẹ́ fi fani wọ ẹgbẹ́ òkùnkùn ni.
Pray this prayer so that you will free from this trap.
Gba àwọn àdúrà yìí kò lè bọ́nu tàkútẹ́ wọ̀nyí.
And the last one
Ìkẹta rẹ̀,
is the spirit of error.
ó ní ẹ̀mí àṣìṣe.
Listen.
Tẹ́tí,
There's going to be a rain next year.
òjò máa wà ní ọdún tó ń bọ̀.
Maybe on the first, oh,
Bóyá ní ọjọ́ àkọ́kọ́ ni o.
I've never known the date,
Wọn ò tí ì mọ ọjọ́ tí òjò yìí máa rọ̀.
but I'm suspecting it's going to be early of the year.
Ṣùgbọ́n wọ́n fura sí pé ìbẹ̀rẹ̀ ọdún ló máa jẹ́.
That is not from heaven.
Òjò yìí kì í ṣe láti ọ̀run wá.
That rain is not from heaven.
Òjò yẹn kì í ṣe láti ọ̀run wá.
The only sign is this.
Àmì kan náà ni pé
The sky
òfurufú
will be strange the day of that rain.
á ṣe ohun tó yàtọ̀ ní ọjọ́ náà.
The normal look of sky when rain want to fall will be different to the one of that day.
Ìrísí òfurufú ní ọjọ́ náà á yàtọ̀ sí gbogbo ti ọjọ́.
And that rain is going to rain immorality.
Òjò yìí á rọ ṣe àgbèrè,
In a powerful way to extend even the most holiest man we pray to die.
á rọ àgbèrè sílẹ̀
I rather die than to fall into this sin.
débi pé àwọn ẹni mímọ́ gan wá ní àfi àwọn kú.
To extend, even you that you are struggling now, you find it difficult to even look unto heaven again.
Bó tiẹ̀ ń tiraka, á nira fún ọ nígbà náà láti bójú wo ọ̀run,
So that God himself will believe, we lose hope on earth.
kí Ọlọ́run tìkára rẹ̀ kó lè sọ ìrètí nù lórí ayé.
The final dangerous war is coming up globally next year, and the one that is going to be invisible will be more powerful than the visible one.
Ogun tó burú jáì ó máa wáyé ní ọdún tó ń bọ̀, ìtí a ò rí ó máa burú ju tá a fojú rí lọ.
They want to render every children of God useless, powerless, and vagabond before the physical massacre.
Wọ́n fẹ́ sọ gbogbo àwọn ọmọ Ọlọ́run dá láì lágbára, wọ́n fẹ́ sọ wá di ọmọ àlè kó tó di pé ìpa máa ṣẹlẹ̀.
Rescue yourself in these 3 days powerful prayer.
Tètè yá gba ara rẹ nípa àdúrà òru ọjọ́ mẹ́ta yìí.
The seer and the prophecy are saying,
Aríran àtàlásọtẹ́lẹ̀ ti wí èyí.
I have said it.
Wọ́n sọ èyí.
Obey. Don't ignore.
Gbọ́ràn.
I warn you.
Má kọtí ikún sí.
It's too disastrous.
Ó máa burú jọjọ.
And if your pastor will not criticize, let him know.
Tí olùṣọ́ àgùntàn rẹ tí ò bá ní tako èyí, o lè jẹ́ kó mọ̀.
If your pastor will not criticize, let him know.
Tí olùṣọ́ àgùntàn rẹ ò bá ní tako, o lè jẹ́ kó mọ̀.
If your pastor will not ignore, let him know.
Tí olùṣọ́ àgùntàn rẹ ò bá ní ṣá ọ̀rọ̀ yìí tì, jẹ́ kó mọ̀.
Let all pastors declare these 3 days of prayer.
Kí gbogbo olùṣọ́ àgùntàn kó kéde àdúrà òru ọjọ́ mẹ́ta yìí.
In fact, this prophecy, I want it to be recorded and just bring it out and give it to as many as people.
Àsọtẹ́lẹ̀ yìí, afẹ́kẹ́ tẹ̀jíṣẹ́ sí àwọn ènìyàn bó ti wù kó pọ̀ kó ní ọ̀pọ̀lọpọ̀.
Please, in fact, put it on internet, on YouTube, on put it everywhere.
Ẹ fi sórí ẹ̀rọ alátagbà pẹ̀lú gbogbo bí àlàyé yìí, kẹ́ tẹ̀jíṣẹ́ sórí àwọn ẹ̀rọ alátagbà kí gbogbo èèyàn kó gbọ́.
Together with everything I explained, oh, let it go far.
Ẹ jẹ́ kó rìn jìnnà.
Please,
Ẹ jọ̀wọ́.
what I'm saying now is beyond what anybody can comprehend.
Ohun tí wọ́n sọ wà yìí, ó kọjá tẹ́nìkan lè borí rẹ o.
Don't joke with it. And don't pity your child.
Má fi ṣe àwàdà. Má dẹ̀ káànú ọmọ rẹ o.
No matter how young is that baby, wake him by force in the night to do this prayer.
Bó ti kọ́ ọmọ yẹn kéré tó, fi ipá jí ní òru yìí láti gbàdúrà yìí, nítorí pé
Because if they capture 1 out of 10, the remaining 9 will be captured.
tó bá mú ẹnìkan síkún láàrin èèyàn mẹ́wàá, àwọn mẹ́sàn-án yòókù wọ́n ti mú wọn.
As the Lord liveth.
Bí Olúwa ti ń bẹ.
The reason for the sacrifice and the shedding of the blood of Jesus Christ will never go in vain over your life.
Amen.
In Jesus' name.
Amen.
Everybody hearing my message on YouTube,
Gbogbo àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ alátagbà, ẹ jọ̀wọ́,
please, I beseech you, even though you are not Nigerian, pray for Nigeria.
wọ́n bì ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Bẹ́ẹ̀ tẹ̀ kí sọmọ orílẹ̀-èdè yìí, ẹ gbàdúrà fún orílẹ̀-èdè yìí.
Pray for Nigeria.
Ẹ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà.
I saw Nigeria like a small castle.
Wọ́n wá sí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àgbo kékeré.
I saw Nigeria like a something like toy, small castle.
Wọ́n rí orílẹ̀-èdè Nàìjíríà bí ohun èlò kékeré, ohun ìṣeré,
Too.
gẹ́gẹ́ bí àgọ́ kékeré.
And I saw a dragon
Wọ́n dẹ̀ rí Dágónì
bring out his long tongue
tó mú ahọ́n rẹ̀ tó gùn bọ̀gìnì jáde.
and roll it into his mouth and swallow it.
Ó dẹ̀ fi sí ẹnu ẹ̀, ó gbèmí kálọ́.
And I say, what is this?
Wọ́n wá wípé kí ni ìtumọ̀ èyí?
He said, that is the last quarter of 2019.
Wọ́n ní ìdá mẹ́rin ní ọdún tó ń bọ̀.
Òpin ọdún tó ń bọ̀, Nigeria will be swallowed finally if we don't rescue him now.
Pé tá a bá tètè ya fi àdúrà gba orílẹ̀-èdè yìí, Wọ́n gbé Nàìjíríà mì lọ́dún tó ń bọ̀.
And all the fathers in the Lord, we hope and expect to do that from the high places of the churches. They've lost their places. And let me tell you this.
Ẹgbẹ́ yìí.
God never short of man standing.
Ọlọ́run kò tí ì kùnà àwọn ọkùnrin tó lè dúró.
Elijah thinks so, and God proved him wrong.
Èlíjà rò bẹ́ẹ̀, Ọlọ́run
That is why we are awake now and we will never be captured anymore.
Ìdí nìyẹn. Amen. Tá a ṣe jí nìsín.
God bless you all in Jesus' name.
Amen.
Clap.